Jigan Bàbá Ọjà ti pariwo síta. Ó ní lẹ́yìn ìgbà tí WhatsApp chat èèyàn tí Ìyábọ̀ Òjó tó dálẹ̀ tí ó bọ́ sọ́wọ́ Very Dark Man. Tẹ́ ẹ bá gbàgbé, Ìyábọ̀ Òjó ó dá WhatsApp group kan lẹ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ikú tó pa Mohbad, ṣùgbọ́n ó ti tú sí ọwọ́ Very Dark Man, tí wọ́n sì ní Jigan Bàbá Ọjà náà wà nínú WhatsApp group náà. Lẹ́yìn ìgbà yẹn ni ó ní àwọn ènìyàn wọ́n ti ń send oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ sóun pé wọ́n fẹ́ pa òun nítorí n tóun sọ nípa Naira Marley nínú WhatsApp group náà. Jigan Bàbá Ọjà ti wá pariwo síta. Ó ní, "Ẹ̀yin aráyé, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, ẹ gbà mí o tí n bá kú." Ó fi fọ́tò àwọn kan nínú wọn sí ìkànnì ayélujára rẹ̀ pé lára àwọn tí wọ́n ń send message sóun. Ó yá, ẹ̀yin olólùfẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wò wọ́n ní, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ìkankan bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá, a ò ní ṣẹ̀sín. Tó bá wá jẹ́ pé ẹ̀yin tún wò wá débí, ẹ jẹ́ n sáré bi yín léèrè béèrè kan, kẹ́ ẹ lọ sí abala àríwísí, kẹ́ ẹ tẹ ìdáhùn yín síbẹ̀. Ìlú wo lẹ́yìn tí ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ ká máa bá ètò lọ gẹ́gẹ́ bí ẹ ṣe ń fi answer náà sí abala àríwísí. Ẹ gbọ́, kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ Jigan Bàbá Ọjà yín nípa WhatsApp group tí wọ́n dálẹ̀ lóòótọ́? Nípa èrò tèmi, ẹ gbọ́, kí lè èrò tiyín? Ẹ sọ sí comment section.